Ò ní kúrò ń bẹ̀ ìyàbọ̀ fẹ́ kí n gbá etí ẹ̀ fún ẹ. You know how that kind thing na. Ẹ̀yin èèyàn mi, ṣe wàá pa? Báwo ni dé yín? Báwo ni weather yín lọ́dọ̀ yín lè ní? Ẹ káàbọ̀ sí Folowos Family. Ẹ ní bí la fẹ́ ṣe náà pé as in a fẹ́ di all back so that a lè máa gbé wig wa, a lè máa gbé sí ẹ wá ti. In fact, ṣẹ̀rí everybody tó wà ní diaspora, jẹ́ sọ pé everybody ẹ òun ló ń lo wig. Ó tiẹ̀ gbọ́dọ̀ máa lò because o ò lè ní time láti sọ pé o fẹ́ lọ jókòó kan, fẹ́ lọ máa ṣerun, fẹ́ máa lo 4 hours, 5 hours, 6 hours lọ́ máa fi ṣerun. But táyè bá wà o, but most 90% wà, àbí kí n sọ pé 99, 90, 95.2 àbí 95.5% wa, wig là ń lò. So mo fẹ́ di all back. Ẹ ti rí cornrows àbí kí náà pè? Okay, ẹ ti rí báyẹn. Irun wa lélẹ́yìí báyìí. Irun yẹn ó ti dí bó ṣe wà yìí o. Ó ti rí, ó ti due due. Oh my God, ó ti due. The reason ni pé we retouch two times in a year, so ó tún ti di December ká tó retouch ẹ̀. Gbogbo yín rántí sweater mi tí mo rà ní Temu? Temu lélẹ́yìí o, Temu làwọ̀ yìí o. So ah, ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́. Actually, mo ní ìdí wẹ́wẹ́, kò lè wẹ́ jù. So máa di ní ńlá ńlá la máa dì o. Not too big, not too small. Ẹ jẹ́ n súnmọ́ kíní dáadáa because òun ni mo fi ń ríran ṣe irun yìí o. Ẹ má worry pé kò smooth o, kò easy o. Kò easy o. So then so òun rèé. Ó jẹ́ kí n súnmọ́ bí díẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Mo try àti mú àwọn tíntìntín yẹn mọ́. I think you are seeing what I'm doing here. Let me turn it like this. Because a gbọ́dọ̀ dì kó, so a gbọ́dọ̀ dì kó fìdí múlẹ̀ díẹ̀. So bá ṣe ń dì ní Europe nìyẹn o. Bá ṣe ń dì nìyẹn o. Ìwọ tó bá ti mọ̀ ọ́ dì fúnra rẹ̀, wàá lọ gbé fún àwọn tó mọ̀ ọ́ dì. Wàá sanwó ẹ̀, wá bẹ́ẹ̀ dì. So ó ṣe jẹ́ nìyẹn o. So òun ni wá. Ẹ má sọ pé kò smooth o. Yeah. Ẹ má ní kò straight o. No easy o.
Ó ti díwọ̀n ẹ́. Ga ọ. Ó ti rí. Ó ti rí. So ilé, this one, then àwa keep kí wọnú ẹ̀. Ó ti lọ mọ́ra wọn bí. Oh my God. Má di bẹ́ẹ̀ jàre. Ẹ ti rí. Mo ti lọ mú eléyìí mọ́, ó ti wá papọ̀ bí. We move. So oil wa ni. Then you put it like this. So bá ṣe máa di gbogbo ẹ̀ nìyẹn, tá a fi máa di gbogbo ẹ̀ lọ sí ẹ̀yìn. So guys, ẹ ti rí, ẹ má ní kó dán o, ẹ gbà bẹ́ẹ̀ ni o. You know easy ṣe rí àwọn tó bá ń dirun wọn fúnra wọn ẹ̀ akọ́ṣẹ́ náà ṣe o. Ẹ ti rí. Ah, ṣé mo try? Should I try? Should I try? I try. See. Ẹ ti rí. So this is the last one. So let's do the last one together. Cannot bend my head. So this is the last one that I'm doing.
So, hey, this way. Have you seen my hair? Oh yeah, now. So, ó ṣe wà nísìnyí. Lẹ́yìn ká ara ṣe kí ni? Ká pack ẹ̀ dáadáa sẹ́yìn, ká fi cream sí, ká gbé wig sí. So, bó ṣe jẹ́ nìyẹn. So eléyìí nísìnyí, I have to just, as you can see, ṣó fine díẹ̀. Mo ní ṣó fine gan, ó fine gan. At least ó sì yàtọ̀. So, wọ́n ní bẹ́yẹn. Màá kí lè bọ inú. This is our cream. Then start putting the cream. So this is it. Finito. Finito. Thanks for watching. Eh? Tabara yín tí ẹ ti subscribe sórí Folowo Family, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa ṣe kíni, ẹ bá wa comment. Eh. So kí n tó lọ. Some people will be saying, "Why can't you speak in English? Why can't you do it in English?" Blah, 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 blah. Ah, I have to be repeating this thing every time. The reason is that a fẹ́ kí àwọn ọmọ wa tó wà níbí kán learn láti máa sọ èdè wa. Èdè wa ó wà very important fáwọn ọmọ wa láti máa sọ. I always say this every time. So àwọn ọmọ wa kán lè máa kọ́ èdè wa. Kì í ṣe pé a fẹ́ sọ̀rọ̀ ọ̀tá mọ́ ní, "Don't go there, just leave that place, blah, blah, blah." But sometimes when you speak to your daughter or your son outside, then you speak English, they will understand what you are saying. So, but when you speak our language, wọ́n sọ pé, "Ṣé o ò ní kúrò ń bẹ̀? Ìyàbọ̀ fẹ́ kí n gbá etí ẹ̀ fún ẹ." You know all that kind thing na. Or ó lè ní, "Mo ní kó kúrò ń bẹ̀ yẹn, má gba kinní yẹn lọ́wọ́ ẹni yẹn o, má gba kinní yẹn lọ́wọ́ ẹni yẹn." Ṣé wọn tó bá fẹ́ sọ ní English, they will understand you, because some of them understand, they speak English, they understand, but they will just pretend that they don't speak English. But wọ́n máa sọ pé tẹ́ni yẹn fẹ́ fún ọ ní nǹkan tó ní, "Má gba kinní yẹn lọ́wọ́ ẹni yẹn, ó yá, kọjá síbí." Ṣé wọn tó sọ Yorùbá sí wọn, kíá wọ́n máa kúrò ń bẹ̀ ni. But when you speak English, wọ́n ní, "Ah, ẹni yìí ò ṣe kinní kan." So our children must learn our language. Our language is very good and our language is very sweet. So our children must learn our language. So tẹ bá rí i pé à ń da Yorùbá bolẹ̀ paraparaparapara ní orí Folowo Family, ìdí nìyẹn, kí àwọn ọmọ wa náà kí wọ́n sọ Yorùbá, kán má gbàgbé èdè wa. So bó ṣe jẹ́ nìyẹn. See you next time. Ó ó ó ó ó ó dàbọ̀.